Báyé bá kọ́ ni ká gọ̀, ìkà ẹ̀dá tó bá kọ́ ni ká gọ̀, ìkà ò ní ṣe tiẹ̀ bẹ́ẹ̀ o, nítorí pé ó fẹ́ tì yín sí fírì kó yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ yìí. Wọ́n tó ò ṣe nǹkan kan fún Mohbad nígbà tó wà láyé, ó ò ṣe nǹkan kan. Èló ló filẹ̀ lọ́jọ́ òkú mọ́? Ṣó débẹ̀? Ṣó mọjọ́ òkú mọ́? Ṣó mọjọ́ wọn bímọ? Ṣó wọ hospital ló san ni, àbí ìyá ọlọ́mọ ló fún lówó tó wá ní kó lọ ṣe DNA test? Tó bá ṣe DNA test tó jẹ́ ọmọ Mohbad, òun á fún ìyá ọmọ ní 10 million. Ta ló sọ fóun pé kì í ṣe ọmọ Mohbad o tó fi kàn án tó bẹ́ẹ̀? Ó wá kú tán, olóhùn ó gbé 10 million ọ̀sà fẹ́, ó fẹ́ kí ipa Mohbad ó fẹ́ parẹ́, torí a gbọ́ pé Mohbad bímọ méjì, kò sì fún yàn lóyún o. Nígbà ẹ bá wá ní kó máa ṣe DNA test ẹyọ kan tí ó bí, kí ló fẹ́ achieve? Kí ló fẹ́ mú jáde ńbẹ̀? Kí lè rè tó fẹ́ mú jáde ńbẹ̀?
Pé tó fi ká lára.
Tó fi kàn ẹ́ tó bẹ́ẹ̀, tó fẹ́ fi 10 million sílẹ̀, kí ló fi kàn ẹ́?
Ṣé ẹ rò pé ó ń fẹ́ òótọ́?
Irú òótọ́ wo ló kàn? Irọ́ wo ló kàn? Òun fẹ́ bẹ̀yẹn ẹ̀jẹ̀ nìyà.
Wọ́n fẹ́ bẹ̀yìn Mohbad jẹ́.
Wọ́n fẹ́ bẹ̀yìn ẹ̀jẹ̀ ni, torí ẹ̀yìn kan ṣe tó fi lẹ̀ lọ́mọ yìí o. Ẹ̀yìn kan ṣoṣo tó fi sílẹ̀, ọmọ tó bí ni. Nítorí bàbá ni, ìyá ẹ̀ ni, ẹbí ẹ̀ tó kù ni, wọn ò sí inú ẹ̀yìn ẹ̀, torí wọ́n jù ú lọ. Ìran Yorùbá ò ń wo ọ̀rọ̀ bẹ́ẹ̀. Mohbad fúnra rẹ̀, ṣé bàbá Mohbad ṣó ṣe DNA Mohbad? Ṣọmọ 27 years gbọ́dọ̀ kú kẹ́nìkan gbọ́n kankan lórí ẹ̀? Ẹ́ àbẹ́ mọ̀ kókó ọ̀fọ̀ òkú ìbànújẹ́ ni. Bí Mohbad ò tí ì kú tó ti bímọ, kí ló wo ògbà tí Mohbad kú kó ṣe DNA test lójú ayé yẹn? Àbí wọ́n ní ó má ṣe é nígbà yẹn kí wọ́n yíyọ? Ṣé wọ́n ní kó dúró dìgbà tí bàbá ọmọ bá kú ni? Mo sáré pé ó fẹnu ara ẹ̀ sọ wípé àwọn ṣèkómọ ẹ̀, páwọn fẹ́ ìyàwó yẹn níṣu lọ́kà ni. Ìyá ẹ̀ náà sọ bẹ́ẹ̀, ìyá ìyẹn, ìyá Mohbad àti bàbá Mohbad, pé àwọn fẹ́ ìyàwó níṣu lọ́kà ni, kì í ṣe pé ọmọ orí ìrìn o. Ẹ máa gbọ́ ibi tọ́rọ̀ yẹn táwọn tó ń gbé káàkiri tí wọ́n ti ń sọ̀rọ̀ burúkú nìyẹn. Ìyàwó tá a fẹ́ níṣu lọ́kà, tẹ́bí ọ̀tún fọwọ́ sí, tẹ́bí òsì fọwọ́ sí, tó wá bímọ, tọkọ wá kú, tẹ́ ní kí wọ́n máa lọ ṣe DNA test. Tẹ́ ẹ bá mọ̀ pé ìyàwó yín ò tẹ́ yín lọ́rùn, kí ló dé tẹ́ ẹ fẹ́ níṣu lọ́kà? Ẹ tí ẹ wá fẹ́ níṣu lọ́kà, ẹ jẹ́ àgbà pé báyà lẹ́yìn yẹn ló yọwọ́. Kí ló dé tẹ́ ẹ pé bàbá ẹ pé wá, ọmọ yìí, àfi ká lọ ọmọ yẹn kó dá wa lójú pé lóòótọ́ àwa la bí? Olóòfẹ́ kéèyàn lá rí àṣírí ẹ̀, ó ní fẹ́yàwó.
Ò ní fẹ́yàwó.
Ó ní fẹ́yàwó.
Bó bàbá kéèyàn rẹ́.
Tó o bá ti fẹ́yàwó, àṣírí ẹ̀ ò bo. Ẹ fẹ́ ṣe DNA test ọmọ, ó túmọ̀ sí pé o fẹ́ jogún ọmọ ni, nítorí bẹ́ẹ̀ bá rí nǹkan ṣe sí nísìn tẹ́ ẹ ní ọmọ yẹn kò ń ṣe ọmọ Mohbad, ṣe bí nǹkan tó níta lónìí, bàbá ẹ̀kọ́ ló dẹ̀ kú.
Bàbá ni.
Ilẹ̀ Yorùbá la wà.
Ọ̀rọ̀ rèé o.
Kò sọ̀rọ̀ tó lóògbé fílẹ̀ pé ẹ bá mi yẹ ọmọ yìí wò, àbí mo ti ẹ̀ ń gbìyànjú àti ṣe DNA test ọmọ yìí lọ lọ́jọ́ dé o. Kò sí nǹkan tó jọ, kò sí nǹkan tó jẹ́ nǹkan ìfura lórí ẹ̀. Ẹ DNA wo ni ẹ wá ń pariwo? Ta ló sọ fún ẹ wípé ìyá Mohbad ò lè dìde lónìí kó ní ẹ má dá bàbá yẹn lóhùn o, òun gan kọ́ ló ní Mohbad?
Ló bá tán.
Torí ilé ẹ̀ mọ̀ kan wà tí mo fi lóyún ni.
Ló bá tán. Tí mo fi lóyún ni.
Ṣé bàbá yẹn lágbára tó lè sàlórí ẹ̀?
Ó tún tán, ó tán. Ah.
Ìyẹn ni mo ṣe béèrè pé ṣóun fúnra rẹ̀ ṣe DNA Mohbad ló fi mọ̀ pé ọmọ òun ni? Tí ò bá ṣe DNA Mohbad, kí ni ìdí kí ni ìdí pàtàkì tó tiẹ̀ wá fẹ́ fi ṣe DNA ọmọ tí Mohbad bí?
Ẹ̀rí pé òun gan ló bí Mohbad? Hey, hey, nǹkan ti dé pẹ̀lú bó ṣe jẹ́ wípé bàbá Mohbad fúnra ẹ̀ ló ń béèrè fún DNA ọmọ ẹ̀ tó jọmọ oṣù 5, ìyẹn ọmọ ọmọ ẹ̀ tí Mohbad bí. Ha, kí làwọn èèyàn ń sọ lórí ẹ̀? Àwọn èèyàn kan ní ẹ káyé bàbá, ẹ káre láyé. Àwọn kan ní bàbá tọ̀ ẹ kú dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ bá mi kí àwọn tó ń wò yìí.
Tó ẹ̀yin èèyàn wa, ẹ tún káàbọ̀ sórí ètò tòní o. Àṣàmú Akínrìndé náà ní orúkọ tèmi, ọmọ ojú òró àyànfẹ́ àníhùn tọ́lọ́hún òní.
Tọ́ lórí ọ̀rọ̀ bàbá Mohbad, ó ní ọmọ tí tòun o, wípé ọmọ ọmọ tó bí kalẹ̀ fóun tó jọ́ ọmọ oṣù 5 báyìí, àwọn ó ṣe DNA rẹ̀. A sì rí lára àwọn èèyàn kan tó sọ pé ₦10 million àwọn ṣe tán láti kó sílẹ̀ wípé kán lọ fi ṣe DNA test láti lè mọ bàbá ọmọ gan bóyá lóòótọ́ Mohbad lọ́mọ láyé tàbí ò ní. Ha, ìgbà tẹ́ gbọ́rọ̀ yìí, tẹ́ sì gbọ́rọ̀ yìí, kí ló wá sí yín lọ́kàn?
Ẹ ṣe. Lára kọ̀kọ́, nígbà tí mo gbọ́, ṣe mọ̀ pọ́nà ọ̀rọ̀ yẹn ti pín sí méjì. Àwọn èèyàn sọ pé kí wọ́n ṣe DNA, bàbá ní kí wọ́n ṣe.
Bàbá náà ti sọ bẹ́ẹ̀.
Ó ti pín sọ́nà méjì. Ọ̀nà méjì ní bá sọ. Lálàkọ́kọ́, àwọn èèyàn tí wọ́n ń sọ wípé kí wọ́n ṣe DNA, ẹ dákun olóòtú, kí ló kàn wọ́n bẹ́ẹ̀ o? Kí ni gbàràn mí ṣe dẹlẹ́rù? Ayé ní ká kọ́ ni ká gbọ́n o, èèyàn níṣe kọ́ ni ká gọ̀. Ṣùgbọ́n nǹkan tí mo mọ̀ ní pé báyé bá kọ́ ni ká gọ̀, ìkà ẹ̀dá tó bá kọ́ ni ká gọ̀, ìkà ò ní ṣe tiẹ̀ bẹ́ẹ̀ o. Nítorí pé ó fẹ́ tì yín sí fírì kó yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ yìí.
Ó fẹ́ tì wọ́n sí free kó
kó yọ ṣọ́ọ̀kì ni.
Lọ́nà wo?
Olóòtú, ẹjá bẹ̀rẹ̀ àwọn tó kù tí wọ́n ń sọ DNA, ṣe báwọn ò gbowó lé ìkan tí sọ pé òun ó gbé 10 million sílẹ̀.
Bẹ́ẹ̀ ni, ìkan ló gbé ₦10 million sílẹ̀.
Èló ní Mohbad jẹ́ nígbà tó wà láyé? Èló ló fún?
Ṣe tó fún bàbá?
Tó fún Mohbad fúnra rẹ̀.
Ìyẹn nìyẹn.
Ìyẹn ni tó wá fẹ́ gbé 10 million sílẹ̀ lórí DNA.
Àárí àkọsílẹ̀.
Ẹ̀rí àkọsílẹ̀.
Kọ́bọ̀.
Àwọn bàbá wa ní oore wo lòòṣà ṣe fún abuké tó bímọ tán tó sọ ọ́ lòòṣà gbè mí? Ìwọ tó ò ṣe nǹkan kan fún Mohbad nígbà tó wà láyé, ó ò ṣe nǹkan kan, èló ló filẹ̀ lọ́jọ́ òkú mọ? Ṣó débẹ̀? Ṣó mọjọ́ òkú mọ? Ṣó mọjọ́ wọn bímọ? Ṣó wọ hospital ló san ni àbí ìyá ọlọ́mọ ló fún lówó tó wá ní kó lọ ṣe DNA test? Tó bá ṣe DNA test tó jẹ́ ọmọ Mohbad, òun á fún ìyá ọmọ ní 10 million. Ta ló sọ fóun pé kì í ṣe ọmọ Mohbad o tó fi kàn án tó bẹ́ẹ̀? Alẹ́ tàn la fi ń bára wa gbé.
Ẹ̀tàn.
Báwo ló ṣe kàn án? Wọ́n ní kàn mí dànù òkú ìyá àdèlè. Èyí ṣe bí ìlú Mohbad, èyí ṣẹ̀gbọ́n ẹ̀, èyí ṣàbúrò ẹ̀, èyí ẹ̀ tán. Ìwọ lọ wá fẹ́ mọ paternity ọmọ tó bí. Kí ló fẹ́ ṣe fún ẹ náà? Kí nìyẹn ṣe kàn ẹ́? Àwáwí asán ni.
Ẹ bàbá náà ti wá sọ pé òun fẹ́ ṣe
Mo ń bọ̀ lórí ti bàbá. Àwáwí asán ni. Tó bá lóore tí yóò ṣe fún Mohbad nígbà tó kú, bí ò bá ṣe fún gbò wà láyé, kó ṣe é fọ́mọ àtìyàwó ẹ̀. Ó sì lè lọ ṣe é fún bàbá ẹ̀, àbí kí bàbá náà tún lọ ṣe DNA test pé òun ló bí òun bí Mohbad, àbí kí ìyá ẹ̀ náà lọ ṣe é. Because àwọn nǹkan kan wà tí ò nítumọ̀ tá a máa ń gbé lárugẹ, a máa ṣayẹyẹ rọ́ kí wọ́n lọ ṣe DNA. Kí ló fẹ́ fàyọ mẹ́?
Láti mọ̀ bóyá Mohbad ló bímọ tàbí.
Kí ló kàn? Kí ló kàn? Oore wo nìyẹn ṣe fún? Bẹ́ẹ̀ ló fẹ́ràn Mohbad tó ní orí fún kọ́bọ̀ tó fi kúrò láyé ẹ́. Bẹ́ẹ̀ ló nífẹ̀ẹ́ Mohbad tó ní òfin rí nǹkan kan ṣe kíyẹn sàtòkú. Ó sà níye ìgbà tí ó fi pọ̀ kàkà kú yìí.
Tó ń kọ́nú orin, tó sọ lẹ́nà, tó sọ lówe, sọ gbogbo ẹ̀.
Ń bò mọ Mohbad tó bẹ́ẹ̀ dépò pé yóò gbé 10 million sílẹ̀, kí ló dé tí òkúkú róore kan ṣe fún wọn?
Ó wá kú tán, olóhùn ó gbé 10 million sílẹ̀. Ọ̀sà fẹ́, ó fẹ́ kí ipa Mohbad, ó fẹ́ parẹ́, ó fẹ́ pa ipa ẹ̀ rẹ́. Ṣé ẹ mọ̀ pé bójò bá rọ̀, yóò nípa agbára? Ṣùgbọ́n bójò bá rọ̀, tá a bá ti ipa agbára olójò tó rọ̀ lónìí nínú yàrá àbí nínú pálọ̀ wa, nítorí pé a ti fi páànù dí yìí tó ń bọ̀ lókè, èyí tí ìbá ṣẹkọ ọjà àti fògiri dí. Nǹkan tó fẹ́ ṣe fún Mohbad ni. Torí a gbọ́ pé Mohbad bímọ méjì, kò sì fún yàn lóyún o. Nígbà ẹ bá wá ní kó máa ṣe DNA test ẹyọ kan tí ó bí, kí ló fẹ́ achieve? Kí ló fẹ́ mú jáde ńbẹ̀?
Kí lè rí ẹ?
Kí lè rè tó fẹ́ mú jáde ńbẹ̀?
Pé tó fi ká lára.
Tó fi kàn ẹ́ tó bẹ́ẹ̀, tó fẹ́ fi 10 million sílẹ̀, kí ló fi kàn ẹ́?
Ṣé ẹ wò pé ó ń fẹ́ òótọ́?
Irú òótọ́ wo ló kàn? Irọ́ wo ló kàn? Òótọ́ wo ló kàn? Bó jẹ́ rọ́ ni, kò ṣe nǹkan kan fún. Bójú òótọ́ ni, kò lóore tó ṣe fún. Ó tiẹ̀ ṣe ká ẹbí Mohbad, kí ni tiẹ̀? Àwa akáṣe ajẹ́ fans òun láìkí orin ẹ̀, ńbẹ ló lè parí sí ẹ̀. Tó o bá jẹ́ fans ẹ̀ nǹkan, wọ́n ní ó bẹ̀yìn ẹ̀jẹ̀ ni. Ṣe mọ̀ pé ọ̀tọ̀ ni kí èèyàn kú? Yorùbá ní iwájú tó dojúkọ á dáa, ẹ̀yìn tó fi sílẹ̀ ò ní bàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Òun fẹ́ bẹ̀yìn ẹ̀jẹ̀ nìyà.
Wọ́n fẹ́ bẹ̀yìn Mohbad jẹ́.
Wọ́n fẹ́ bẹ̀yìn ẹ̀jẹ̀ ni, torí ẹ̀yìn kan ṣo tó fi lẹ̀ lọ́mọ yìí o, ẹ̀yìn kan ṣoṣo tó fi sílẹ̀, ọmọ tó bí ni. Nítorí bàbá ni, ìyá ẹ̀ ni, ẹbí ẹ̀ tó kù ni, wọn ò sí inú ẹ̀yìn ẹ̀, torí wọ́n jù ú lọ. Ìran Yorùbá ò ń wo ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ̀yìn kan ṣoṣo tó fi sílẹ̀ ńlọmọ kan ṣoṣo yìí, kí ló wá fẹ́ àṣìf? Kí ló fẹ́ mú jáde ńbẹ̀? Mohbad bẹ́ẹ̀ sọ̀rọ̀ kó tó kú ni? Orí lójú oorun lẹ́yìn tó kú ọlálàá ni, àbíyàwó ẹ̀ ní orí tó sọ pé ọmọ yìí gan kò. Ẹ jẹ́ rí, ẹ jẹ́ rí, ẹ jẹ́ gbogbo nǹkan tá a bá ń ṣe láyé, ẹ jẹ́ ká bẹ̀rù ọ̀run. Ibì kan wà tó ga jayé lọ, àti sọ bẹ́ẹ̀ rí. Lẹ́yìn ibi àwà yìí, ibì kan wà tá à ń lọ. Lójú tèmi, anybody, ẹnikẹ́ni tó bá ń sọ̀rọ̀ nípa DNA, ó fẹ́ bẹ̀yìn ọmọ yẹn jẹ́ ni.
Pé ẹni ò nífẹ̀ẹ́ Mohbad.
Kò nífẹ̀ẹ́.
Pé ká ni wọ́n.
Kò nífẹ̀ẹ́ ẹ̀sẹ̀.
Pé ìkà ni wọ́n.
Kódà tó dájú pa, ìkà pọ́nbélé ni wọ́n. Mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ ẹ̀. Mohbad fúnra rẹ̀, ṣé bàbá Mohbad ṣó ṣe DNA Mohbad?
Ṣé bàbá Mohbad ṣe DNA Mohbad?
Òun tó fẹ́ gbé 10 million sílẹ̀, ṣé bàbá tiẹ̀ ṣe DNA test?
Láti mọ tó
Báwo ló ṣe sure pé bàbá yẹn gan ló bí òun? Ṣe bẹ́ẹ̀ ni tí ìyá ẹ̀ pè ní bàbá yẹn ẹ́?
Ọ̀rọ̀ rèé o.
Ẹni ìyá ẹ̀ pè ní bàbá ẹ̀ ló gbà kó jẹ́ bàbá òun, ló sì ń jọmọ fún títí dòní. Ṣé wọ́n ṣe DNA test tiẹ̀, àbí wọ́n bàbá Mohbad ṣe DNA Mohbad, àbí bàbá tó bí bàbá Mohbad ṣe DNA tiẹ̀? Ẹ má jẹ́ à máa fọ́ borọ́. Wọ́n ní tí a bá rí nǹkan tí a fún yàn, kò yẹ ká tún máa gbà tọwọ́ ẹ̀.
Bàbá ní nǹkan tá a fún yàn, kò yẹ ká tún.
Èwo làbọ̀rọ̀ tún gbà tọwọ́ ẹ̀? Àgbà lọ́wọ́ mẹ́rin nù balẹ̀ jòǹtolo. O ò rí nǹkan fún yàn pé ààrẹ gbà wọ́n tiẹ̀ bá mi mánéjì lé, ìyẹn ò sí. Ọjà tó ń wọ́nà pé ìwọ̀nba tó wà lọ́wọ́ ẹ̀ kò tó kọ̀nà ẹ̀, torí túmọ̀ ẹ̀ ní alẹ́ èèyàn kú at the age of 27 years. Ṣé tí ò bá jẹ́ pé bí orúkọ ẹ̀ tó ní ìmọ́lẹ̀ lòun, tí ò bá jẹ́ pé ó jẹ́ ìmọ́lẹ̀ tẹ́ ń pè ní celebrity, ṣọ́mọ 27 years gbọ́dọ̀ kú kẹ́nìkan gbọ́n kankan lórí ẹ̀? Ẹ́ àbẹ́ mọ̀ kókó ọ̀fọ̀ òkú ìbànújẹ́ ni.
27.
Ẹ kódà kó ju 27 lọ, ọmọ tó bá ti fi bàbá tó fi ìyá sáyé, ọ̀fọ̀ ni.
Ọ̀fọ̀ ní, ọ̀fọ̀ ní.
Ṣé wọ́n pariwo lórí ẹ̀ ni?
Toró òun jẹ́ mọ́lẹ̀ iná ló ṣe jẹ́ kí ni láì gbogbo eléyìí ṣe ń wáyé.
Kí bàbá ẹ̀ wà ń kọ́ bàbá ẹ̀ níṣẹ́ kán bòun lọ ṣe àyẹ̀wò ọmọ ọmọ òun. Òun fẹ́ mọ̀ bóyá Mohbad ló bímọ tàbí òun kọ́.
Ṣé ẹ rí bàbá ẹ̀? Méjì nílẹ̀kùn. Bí ò bá ṣe sínú ilé, á ṣe síta.
Tọ̀.
Ṣé ẹ rí bí bàbá Mohbad bá sọ bẹ́ẹ̀, ọ̀nà méjì lọ̀rọ̀ ẹ̀ pín sí.
Ọ̀nà àkọ́kọ́.
Ọ̀nà àkọ́kọ́ bàbá ẹ̀ ni pé kì í ṣàbíamọ.
Pé bàbá Mohbad ò kì í ṣe abiyamọ.
Tó bá jẹ́ lóòótọ́ ó ní kí wọ́n lọ ṣe DNA test ọmọ ọmọ òun, kì í ṣàbíamọ, kì í ṣàbíamọ rárá. Torí nǹkan tí mo mọ̀ ní pé lẹ́yìn tí bàbá Mohbad kú, àbí lẹ́yìn tí Mohbad kú, Ọlọ́run ò ní jẹ́ kí bàbá ẹ̀ kú báyìí.
Àmín.
Lẹ́yìn tí Mohbad kú, bàbá yìí sọ fúnra rẹ̀ pé òun ò mọ̀ pé ọmọ òun tó bẹ́ẹ̀ yẹn. Àbí kò sọ?
Ó sọ, ó lóun ò mọ̀.
Ó pé òun ò mọ̀ pé òun ò gbowó lọ́wọ́ ẹ̀, kò fóun lówó, tọrọ kọ́bọ̀ ló kàn fún un. Àbí bẹ́ẹ̀ kọ́?
Pé kò fún ₦500,000.
Bẹ́ẹ̀ ni, pé òun ò mọ̀ pé ó tó bí ọ̀ṣọ́, òun ò mọ̀ pé wọ́ọ̀tì nǹkan tó kó má jẹ́ káwọn èèyàn query paternity Mohbad. Tóun bá jí abiyamọ ni, ọmọ yìí ò ní kú bó ṣe kú yìí.
Tí bàbá Mohbad fúnra ẹ̀ bá jábí
Ẹ já sòdodo ọ̀rọ̀ fúnra wa, kó má wulẹ̀ tí ọ̀pá bọ̀ hò kí nǹkan míì máa jáde sí. Tó bá jí abiyamọ, ọmọ yìí ò ní kú bó ṣe kú yìí.
Bó ṣe kú yìí.
27 years, ọmọ ló jẹ́ lọ́dọ̀ àwọn òbí ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ abiyamọ ní tòótọ́ ni wọ́n ni, wọ́n ó sì máa tọ́jú ẹ̀ bí ìgbà tí wọ́n bí ní kòkó ni. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí tó fi wá já síkú yìí, gbogbo ẹ̀ ni wọ́n bá mọ̀.
Ìyá náà lọ fọ́dún 10.
Ẹ jẹ́ ń fún yín ní àpẹẹrẹ kan. Ọ̀dọ̀ bàbá àti ìyá mi ni mo gbé tí mo fi jáde secondary school, ṣe gbogbo ẹ̀, tí mo fi lọ bẹ̀rẹ̀ iṣẹ́ nǹkan kan. Nígbà tí mò ń lọ bí, I think that should be around 25, 26, 27 years. Bí mo ti wá ń ṣiṣẹ́ nìbàdàn, Radio Nigeria Ìbàdàn, mo wá sick, wọ́n wá gbé mi lọ sí hospital. Níjọ́ kejì tí mo wà lọ hospital ni àbúrò mi kan wá níjọ́ tí wọ́n gbé mi wá lọ sí hospital. So níjọ́ kejì ló padà dé ọ̀dọ̀ ìyá mi ní Ayétòrò ní Yewa North l'Ogun State. Ìgbà tó débẹ̀, àbáwo làlàáfíà ẹ̀gbọ́n tí ẹni wọ́n ti ẹ̀ wọ́n ó rẹ̀ wọ́n díẹ̀, wọ́n gbé wọn lọ sílé ìwòsàn. Ìṣe ni ìyá mi bẹ̀rẹ̀ sí ní máa ń ṣọ ẹ̀ lọ bẹ̀rẹ̀ sí ní múra. Wọ́n níbo ló lóhùn lọ Ìbàdàn.
Wọ́n ń bọ̀ wá bá yín.
Wọ́n ní kí ló dé? Ó ní ìjọ òun ti bí kò ṣàìsàn, kò délé ìwòsàn, pé nǹkan tó mú délé ìwòsàn, àfi kóun fojú ara òun rí, àfi kóun mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí.
Abiyamọ nìyẹn.
Ó gbọ́ nǹkan tí mo sọ? Àfi kó pé kò ṣẹlẹ̀ rí. Kí là ń sọ? Abiyamọ ni, nítorí pé ó mọ̀ mí. Kì í kúkú ṣe pé mi ì ní ṣàìsàn láti bá mo ti ń bá, ṣùgbọ́n mọ̀ mí pé irọ́, kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí.
Irú ẹ̀ ṣe mí náà nígbà Ìyá mi wá o.
Ṣó ti yé? Èyí tí mò ń sọ yìí pé gbogbo wọn yarí gbá kíní kankan, torí bàbá mi ti kú ní ìgbà yẹn. Ó ní kíni àwọn òde Ìbàdàn bóun ọmọ bẹ́ẹ̀ ń gbà wọ́n bá bẹ̀rẹ̀ sí ní káàkiri ìgboro Ìbàdàn, bóun ìdọ́dọ̀ ọlọ́pàá wọn á bóun wá ṣe bóun mú kọ ọmọ òun tóun wá òun sì mọ ilé iṣẹ́. Wọ́n ní láti yàn yàn tẹ̀lé, wọ́n jọ wá ní.
Wá ní. Ah, abiyamọ. Nítorí pé lábíyamọ nìyẹn.
Ṣùgbọ́n kó wá jẹ́ lẹ́yìn ọdún kan tó pẹ́ pa, mo tiẹ̀ gbọ́ pé wọ́n ní wọ́n gbé ẹ lọ ilé ìwòsàn ńgbà kan. Abiyamọ nìyẹn ṣá. Ẹ ó mọ ọmọ ẹ Nígbà tí mò ń sọ yìí, mo ti ń lọ 27, 26 o ní èjì Mohbad yìí.
Abiyagba nìyẹn. Nígbà yẹn.
Ó túmọ̀ sí pé ìyá mi ṣì ń tọ́ mi.
Tọ́ yín nígbà ògbà yẹn ń bójú wò yín.
Bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run àti lórúkọ níwọ̀nba yìí tọ́lọ́run ó fún wa náà, adẹ̀rí ṣe ń jíjẹ o.
Àbá sọ pé torí pé kò sí nǹkan kan ṣó ti, ṣùgbọ́n sì ń tọ́ mi nítorí pé onígbàgbọ́ pé ṣùgbọ́n Mohbad bẹ̀rẹ̀ ayé ẹ̀, ó ṣe gbá ni o, ó ṣàwo ni o, náírà Málì o, náírà dọ́là o, gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Ìwọ bàbá ló mọ nǹkan kan àfìgbà tó kú. Ọwọ́ akú tán, olóṣè DNA test. Ta ló ń kọ́? Ta ló ń fún un lámàrán? Ṣebí Mohbad ò tí ì kú tó ti bímọ? Kí ló wo ògbà tí Mohbad kú kó ṣe DNA test lójú ayé yẹn? Àbí wọ́n ní ó má ṣe é nígbà yẹn kí wọ́n yíyọ? Ṣé wọ́n ní kó dúró dìgbà tí bàbá ọmọ bá kú ni? Wọ́n sáró pé ó fẹnu ara ẹ̀ sọ wípé àwọn ṣèkómọ ẹ̀, páwọn fẹ́ ìyàwó yẹn níṣu lọ́kà ni. Ìyá ẹ̀ náà sọ bẹ́ẹ̀, ìyá ìyẹn, ìyá Mohbad àti bàbá Mohbad, pé àwọn fẹ́ ìyàwó níṣu lọ́kà ni, kì í ṣe pé ọmọ orí ìrìn o. Ẹ máa gbọ́ ibi tọ́rọ̀ yẹn táwọn tó ń gbé káàkiri tí wọ́n ti ń sọ̀rọ̀ burúkú nìyẹn. Ìyàwó tá a fẹ́ níṣu lọ́kà, tẹ́bí ọ̀tún fọwọ́ sí, tẹ́bí òsì fọwọ́ sí, tó wá bímọ, tọkọ wá kú, tẹ́ ní kí wọ́n máa lọ ṣe DNA test. Tẹ́ ẹ bá mọ̀ pé ìyàwó yín ò tẹ́ yín lọ́rùn, kí ló dé tẹ́ ẹ fẹ́ níṣu lọ́kà? Ẹ tí ẹ wá fẹ́ níṣu lọ́kà, ẹ jẹ́ àgbà pé báyà lẹ́yìn yẹn ló yọwọ́. Kí ló dé tẹ́ ẹ pé bàbá ẹ pé wá,
Nǹkan báyìí báyìí báyìí.
Ọmọ yìí, àfi ká lọ ọmọ yẹn kó dá wa lójú pé lóòótọ́ àwa la bí. Ẹ wá ṣe gbogbo yẹn, òkú wá kú, èyí tẹ́ ẹ bá fi tún ẹ̀yìn ẹ̀ ṣe, Ẹ ṣe lẹ fẹ́ bàjẹ́.
Ẹ fẹ́ bàjẹ́.
Ení èjì, ìjẹ́wù tí ẹ̀ gba tí ò bá jẹ́ pé ayé ti bàjẹ́ tá a rò pọ̀ làjú délé ayé, tí ò bá jẹ́ ayé ti bàjẹ́, tí ò bá jẹ́ pé ayé ti fọ́, irú ọ̀rọ̀ wo ni bàbá ọmọ fẹ́ máa sọ lórí ọ̀rọ̀ pọ́mọ òun kú? Lẹ́yìn kó dákẹ́.
Kó dákẹ́.
Ẹ sọ kí ni kan náà, ọ̀rọ̀ kan gbà kan ní ìyàwó ẹ̀ kò sọ nǹkan kan láti bá tó ṣe Nítorí pé ó ní alámọ̀ràn gidi.
Ìyàwó ẹ̀ ò sọ kankan o. Ìyàwó yẹn ní alámọ̀ràn.
Ó ní alámọ̀ràn gidi tó ń bá a sòdodo ọ̀rọ̀. Kí lẹ fẹ́ kó máa wí?
Kò gbín.
Kí lẹ fẹ́ kó máa wí ná? Àwọn bàbá wa wọ́n ní gbogbo obìnrin la jẹ́, ìyá tó bí wa, ìyàwó tá a fẹ́, ọmọbìnrin tá a fẹ́, àjẹ́ ni. Kì í ṣe pàjẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ń tọ́ka sí. Ìyẹn túmọ̀ sí pé àwọn laláàbò wa níbi gbogbo.
Láwọn obìnrin yìí.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, àwọn ni wọ́n wà pẹ̀lú wa 24/7. Olóòfẹ́ kéèyàn láì rí àṣírí ẹ̀, ó ní fẹ́yàwó.
Ò ní fẹ́yàwó.
Ó ní fẹ́yàwó.
Bó bàbá kéèyàn rẹ́.
Tó o bá ti fẹ́yàwó, àṣírí ẹ̀ ò bo.
Àṣírí òbò.
Ta ni ó ṣe oúnjẹ fún ẹ?
Ọ̀rọ̀ ìyàwó.
Ta ni ó bomi ìwẹ̀?
Ìyàwó ni.
Ta ni ó sọ páṣọ yìí ni ó wọ̀?
Ìyàwó ni.
Ta ni ó fọṣọ ẹ?
Ìyàwó.
Ta ni ó ṣe gbogbo nǹkan fún ẹ?
Ìyàwó ni o.
Àṣírí wo ló wá kù tó ń fi pamọ́? Ta ló rí hòhò ẹ?
Ìyàwó.
Ńbò làṣírí tó wá ń fi pamọ́ yẹn wà? Ó túmọ̀ sí pé ìyàwó ló mọ̀ ọ̀yàn látorí dé èékánná ẹsẹ̀.
Ẹsẹ̀.
Bẹ́ẹ̀ bá wá fura pé kínní yìí ò yé wa tààrà, nígbà tó ní nǹkan ti wà láyé, kí ló dé tẹ́ ẹ̀ pé ọ̀ya o, ìwọ bàbá ò ṣe bẹ́ẹ̀, ò rí nǹkan ṣe sí, ó wá kú tán, ló ṣe DNA test? Ẹ má sì gbàgbé pé gbàrà tó kú, orí wọn sí wọn ò sí, ẹ mọ̀ pé awuyewuye ti wà lórí bàbá yìí náà.
Bẹ́ẹ̀ o, ó wà lórí ẹ̀.
Kó má jẹ́ kí nǹkan tí wọ́n ń sọ ṣẹ mọ́ lára. Ó ń já sógun ọmọ. Ìtumọ̀ ẹ nìyẹn. Nígbà tọmọ ẹ bá bímọ, tọmọ yẹn kú, tẹ́lẹ̀ fẹ́ ṣe DNA test ọmọ, ó túmọ̀ sí pé ó fẹ́ jogún ọmọ ni. Nítorí bẹ́ẹ̀ bá rí nǹkan ṣe sí nísìn, tẹ́ ẹ ní ọmọ yẹn kò ń ṣe ọmọ Mohbad, ṣe bí nǹkan tó níta lónìí, bàbá ẹ̀kọ́ ló dẹ̀ kú.
Bàbá ni.
Ha, ha. Ilẹ̀ Yorùbá la wà.
Ọ̀rọ̀ rèé o.
Olóòtú.
Ọ̀rọ̀ rèé o.
Ilẹ̀ Yorùbá la wà, mí ì lè sọ ẹ̀yà mi o. Yorùbá ò ń ṣe nǹkan bẹ́ẹ̀. Wọ́n ní ìbànújẹ́ kankan ò sí mọ́ bíi kí màjèṣín kó tóbi ó tójú òbí rọ̀run.
Bẹ́ẹ̀ ni.
Kò tún sí ìbànújẹ́ tó borí ẹ̀, kọ́lọ́ má fi náà mọ́jọ́ gbogbo àbíamọ. Kò tún sí ìbànújẹ́ tó borí ẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá. Ah, Ìbànújẹ́ ńlá ni kí màjèṣí kó tojú òbí rọ̀run ẹ, kí èèyàn bímọ kọ́mọ fi ilẹ̀ lọ sílé ayé. Ọ̀rọ̀ burúkú ni kéèyàn máa gbogbo nǹkan tí wọ́n ń sọ ń pa ẹ̀ yẹn, kó rọra jẹ́ kó kú bẹ́ẹ̀, toró yóò hu ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lẹ́ o tí bàbá ẹ̀ bá fi sọ pé òun fẹ́ ṣe DNA o. Yóò hu ọ̀rọ̀ lẹ̀, ó dẹ̀ fẹ́ pòfo ni.
Bó fẹ́ pò.
Nǹkan tá à ń ṣe níyì là ń ṣe tẹ̀. Ọ̀rọ̀ ìjàpá àtànà ẹ̀, àná ìjàpá olóko oṣù, ó ṣe gbogbo ẹ̀. Ìjàpá yọ kẹ́lẹ́kẹ́lẹ́, ó lọ jíṣu àná ẹ̀ wà, àná ká mọ́bẹ̀, ọba dè mọ́bẹ̀ ẹ̀bá ọ̀nà sí. Nígbà táwọn èèyàn ń lọ ọjà láàárọ̀ tí wọ́n sọ ká ìjàpá àṣọ lè ní nǹkan kan, wọ́n ń bú ìjàpá. Nígbà wọ́n ń tọjà bọ̀ nírọ̀lẹ́ mọ́wọ́ alẹ́, wọ́n sì bá ìjàpá lórí ìso. Wọ́n wá ní, "Àá, kí ló dẹ̀ dé? Ṣe bí ṣù àná ẹ̀ náà ló wá jí wà, ṣé bóun àtọmọ àná ẹ̀ náà ni wọ́n jọ jẹ́?" Àwọn dẹ̀ ti tó. Ṣé ẹ rí i pé èbú àlọ́ ń ta wọn ń tábọ̀ tànà ẹ̀?
Àná ẹ̀.
Bí bàbá yẹn bá ní kí wọ́n ṣe DNA test, àwọn tí ò bá láròjinlẹ̀ wọ́n á rò pé nǹkan yìí, ṣùgbọ́n ẹni bá láròjinlẹ̀ ó mọ̀ wípé ẹ̀tẹ́ ni fún bàbá yẹn, ẹ̀tẹ́ pátápátá ni.
Ibi tí ó já sí.
Ọmọ ẹ̀ lápè wọn á sọ pé ẹ̀gbọ́n ẹ̀ ló kù.
Ọmọ.
Ọmọ, ọmọ tí kì í tún ṣe ọmọ kan ṣáà ń sọ pé ọmọ kékeré pátápátá, 27. Ó lọ kákọ́ jọ síbi kan kó máa bẹ Ọlọ́run kó tù ẹ́ nínú. DNA ló fẹ́ máa lé káàkiri. Kí ni problem tiẹ̀? Kí ni ìṣòro tiẹ̀ láti ṣe DNA? Mohbad ò sọ ẹlẹ́ẹ̀kọ́ mọ yìí àbí ẹ á mọ̀ pé ṣé rí irú eléyìí, ibi tọ́rọ̀ DNA ti lè wáyé. Ká sọ wípé ńgbà Mohbad kú yẹn lọ́mọbìnrin yìí gbọ́mọ wá pé òun ló bímọ fún o.
Ó ṣe gbọ́. Pé, ibo ló wá wà láti ẹjọ́ yìí?
Níbo ló wà? Àmọ́ ẹ o.
Àmọ́ Ẹja ṣe DNA.
Àmọ́ pé Mohbad bímọ o. Ọdẹ ẹja ṣe DNA test. Ọ̀rọ̀ ṣe gbọ́, ṣùgbọ́n à ń sọ̀rọ̀ ìyàwó tí Mohbad fẹ́ tó bímọ lójú ayé ẹ̀, tó bí ó kéré jù ọmọ yẹn ti lo oṣù 4 sí 5 kó tó kú. Kò sọ̀rọ̀ tó lóògbé fílẹ̀ pé ẹ bá mi yẹ ọmọ yìí wò, àbí mo ti ẹ̀ ń gbìyànjú àti ṣe DNA test ọmọ yìí lọ lọ́jọ́ dé o. Kò sí nǹkan tó jọ, kò sí nǹkan tó jẹ́ nǹkan ìfura lórí ẹ̀. Ẹ DNA wo ni ẹ wá ń pariwo? Ta ló sọ fún ẹ wípé ìyá Mohbad ò lè dìde lónìí kó ní ẹ má dá bàbá yẹn lóhùn o? Òun gan kọ́ ló ní Mohbad.
Ló bá tán.
Torí ilé ẹ̀ mọ̀ kan wà tí mo fi lóyún ni.
Ló bá tán. Tí mo fi lóyún ni.
Ṣé bàbá yẹn lágbára tó lè sá lórí ẹ̀?
Ó tún tán, ó tán. Ah.
Ìyẹn ni mo ṣe béèrè pé ṣóun fúnra rẹ̀ ṣe DNA Mohbad ló fi mọ̀ pé ọmọ òun ni? Tí ò bá ṣe DNA Mohbad, kí ni
Ẹ̀rí pé òun gan ló bí Mohbad.
kí ni ìdí pàtàkì tó tiẹ̀ wá fẹ́ fi ṣe DNA ọmọ tí Mohbad bí? Ọ̀rọ̀ kọ̀rọ̀ ni, ọ̀rọ̀ rírùn ni.
Ọ̀rọ̀ kì í síbẹ̀ o.
Ọ̀rọ̀ rírùn ni, kì í ṣe ọ̀rọ̀ gidi rárá. Èmi gbà mọ̀ràn tó bá láǹfààní àti wo irú ètò yìí, Kó dákun, kó jáwọ́, kó má dábàá ẹ̀, kó má sì tẹ̀lé gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn ń gbé pò yẹnu, nítorí kó bàjẹ́ àtúkà lọ́pọ̀lọpọ̀ ẹ̀dá èèyàn o.
Fídíò yìí kàn ṣí àìdọ́dọ̀ ẹ̀. Wọ́n máa fojú fẹ́yìn.
Bẹ́ẹ̀ ni o.
Tọ́, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Ẹ ṣeun wo níbi gbogbo tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Àmọ́ rírì yín. Ẹ comment sí comment section, ẹ jẹ́ ká wo èrò tiyín náà lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. A ti fọ̀rọ̀ wá lámèyí tó àwùjọ lẹ́nu wò. Àgbà ọ̀jẹ̀sí ni wọ́n jẹ́ o. A kí yín, ẹ ṣeun.
Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀.
Ẹ bá wa kí wọn kẹsì dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Tó mo kí gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń wò wá, tí ẹ sì ń gbọ́ wa. Ọlọ́run ò ní kúrò làákàyè gbogbo wa o.
Àmín.
Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá kò ní di. Orí ọ̀rọ̀ Mohbad, ọ̀rọ̀ kì í fi síbẹ̀, ó lè kú, kọ́ni lóminú lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n Gbogbo ọ̀rọ̀, gbogbo àròyé, gbogbo ariwo tó ń lọ káàkiri ìgboro, gbogbo ẹ̀kọ́ lọ̀rọ̀, gbogbo ẹ̀kọ́ ló sì ṣe é tẹ̀lé, torí irọ́ ó ti pọ̀ ju òótọ́ lọ. Ẹ ṣé.
Tọ́ ẹ ṣeun o, ẹ share fídíò yìí dáadáa, ẹ share ẹ, ẹlòmíín náà tún lè mú tiẹ̀ láti ibẹ̀. Ó dìgbà kan náà, ẹ máa wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá, máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
Ìkànnì eléyìí ládùn jù.
Daniel Salomon ló mú ní.
Gbààyè, òun ni ẹ máa wò.